Èmi àti ẹ̀. Báwọn ká bí ejò máa nà lérè sá. Títí bá ní méjì kú sẹ́yìn. Báwọn wọ́ bí ejò máa nà lé. Wọ́n bẹ̀rẹ̀ sẹ́yìn. Máa lé kẹrù ọ̀dọ̀ máa sàlí kafa. Èmi jákèrè ọ̀dọ̀ dẹ̀wà. Tánu lọ. Ìdíkọ́ bá mi sọ̀rọ̀. Àfi tí bá ti wí àtẹ̀gbò kúrò ní dìde bá mi sọ̀rọ̀. Òṣì á máa gbénú èèyàn, àbáyé èèyàn jẹ́ odidi ẹ̀mí ni. Dìde! Akọ́ nípa tèmi ni. Ẹ̀mí Olúwa Jehova bẹ́ẹ̀ ni àti bàbá mi yàn mí. Ìdílé bọ́ ajé ìjòjù bẹ́ẹ̀ máa pè ọ́ jáde. Mo ní kò dìde. Bẹ́ẹ̀ ni. Ta ni wọ́n kí ló ṣe mẹ́? Àti mo lọ ti wá. Dábì lóhùn. Dábì lóhùn. Kí ló ń ṣe níbẹ̀? Padà! Má wọ́n ṣe sí mi. Ẹgbẹ́ ẹṣu kọ́ nìyẹn, igi mú jìnnà sí kíjì bá kì í ṣe àwọ̀. Ajílọ́wọ́ ti akáàdì kọ́. Àfi tí bá fi wí àtẹ̀gbòkun lókùn lòní jẹ́ wàrà rẹ̀ ta ni wọ́n? Dábì lóhùn. Ó gbé èdè tí mo pè ní. Ìwọ̀n bá pẹ́yẹ ní o lásìn. Gbogbo ẹ̀dìyẹ ló lásìn. Lẹ́hùn! Ẹ ta wá nìwọ̀n. Ń gbọ́.
Ṣùgbọ́n mo fẹ́ bògo yẹn jẹ.
Ọ̀fẹ́ gbogbo ẹ̀jẹ̀ láti bo.
Mo ti ń bá bọ̀.
Láti bó lọ sí bàbọ̀.
Ó ti pẹ́ tí mo ti ń Ó ti pẹ́.
Bírílẹ̀ sẹ̀rẹ̀.
Ó ti pẹ́.
Láti bó lọ sí bàbọ̀.
Ó ti pẹ́.
Ìwọ ta ni? Ìwọ ta ni? Dábì náà, ìwọ ta ni? Mo fún ọ létí láti gbọ́. Ta ni ìwọ ta? Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀?
Láti ìdílé bàbá ẹ̀ ni.
Ẹ̀yin wo ni? Kí ló kọ gbogbo yín?
Láti ìdílé bàbá ẹ̀ ní.
Àní ẹ̀yin wo ni?
Láti ìdílé bàbá ẹ̀ ní.
Ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹ̀yin wo, ẹ̀yin wo lẹ wà nílé bàbá ẹ̀? Máa wí fún mi.
Ọmọ ológo bẹ àǹjẹ́ kan ní lárí mi.
Ẹ jẹ́ kán, ẹ̀yin wo lẹ kì í jẹ́ kán ní láàárín máa dárúkọ nínú?
Àwa àgbà náà ní níbẹ̀.
Ẹ̀yin wo làgbà wèrè?
Àwa làgbà náà ni.
Àgbà wèrè wo ló fẹ́ gbà?
Jẹ́ kó ní lárí, ó dẹ̀ gbìyànjú, ó tún sá kúrò nílùú, ó rò pa ní rí òun. À ń wò ó.
Ìlú wo lọ ti wá?
Náà ni.
Ìlú wo lọ ti wá?
Ibi tó ti dé ni.
Ìlú wo lọ ti wá? Ibo ló dé? Ibo ló dé?
Inú omi gangan ni.
Inú omi lẹ ti wá. Ẹ̀yin lẹ janú omi. Tẹ́kì jẹ́ kí tòkì ó dàgbà. Wá gbọ́ Olúwa lẹ́nu mi. A kọ́ ní orúkọ Olúwa lọ́nà gbogbo wípé àyà yóò pa gbogbo àwọn àjèjì ẹ̀mí. Wọ́n ó fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn ni. A sì kọ́ wípé àmì ìlú máa bá gbogbo àwọn tó bá ti gbàgbọ́ lọ. Ó ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ẹ̀mí kó máa gbogbo ikú kó máa wólẹ̀ kí sì máa jẹ́wọ́ Jésù lóluwà tó lùgbàlà. Gbọ́ Olúwa lẹ́nu mi. Ẹ kò rẹ̀ jáde. Ṣé o ṣe tán àbó ṣe tán? Ó ṣe tán àbó ṣe tán? Dá mi lóhùn. Dá mi lóhùn. Ó ṣe tán àbó ṣe tán? Ó ti ṣe tán àbó ṣe tán?
Mo ti parí iṣẹ́ mi.
Ọ tí iṣẹ́ wo lókùn tó fẹ́ ṣe? Ó ò ṣiṣẹ́ kankan mọ́. Ìwọ ti gbàgbé ni. Arán mi látòdì ọ̀run wá sílé ayé. Àdàbí ló bá kù sẹ́ tí n bá fi méjì kún sí Olúwa rí, àbí n bá lọ sétí odò níbi tó ti wá lọ gbàgbára, àbí n bá lọ sétí òkun tí mo lọ gbàgbára, àbí n bá lọ sétí ọ̀sán lọ gbàgbára, ló ní jáde níbẹ̀. Kó mẹ́, kó mẹ́, ọ̀sẹ̀ tá a bá ọ̀sẹ̀ tán, kó mẹ́. Onítàníwò kí wọ́n ti ṣe ní bábẹ́lì orí ó di pẹ̀tẹ́lẹ̀. Àwọn wòlíì kéékèèké, pásítọ̀ kéékèèké, ẹ lè palẹ́kúnjayé, ẹ lè pamílẹ́kúnjayé, má dàgbà má dògbó láyé. Ikú ayé kan kì í pọjọ́, èdè kan kì í dìbàrà, ẹnì kò ní mọ́jọ́ so láàyè kọjọ́ mọ́wọ́. Bọ́jọ́ bá yọ láàrọ̀ àwọ̀ láṣálẹ́ ni gbogbo ẹgbẹ́ bá ìdógún sí nítorí ogun kan yóò wọlé láàyè. Paláṣẹ tó bẹ̀ pátápátá, gbogbo tó wà nù ló yá máa pọ̀ jáde. Ohun tó jẹ lójú oorun àti lójú àlá rẹ máa pọ̀. Èdìdì fírí àdàmà jẹ̀lúà elé kàdúdà máa sàbí àmọ́ gbọ́wọ́lé inú rẹ. Mọ́jà rẹ mẹ́, èmi ni mo gbọ́wọ́lé inú rẹ. Pọ́npọ́n mẹ́ bí ogun tó bá fẹ́ bá jáde kó bá jáde, ìbá àbátẹ́gùn jáde kó bá jáde. Bí májẹ̀mú bá ń bẹ pẹ̀lú mi, bí àṣẹ bá ń bẹ lára mi, bí iná bá ń bẹ ní gbogbo àgọ́ ara mi, gbogbo tó wà lára rẹ pátá máa pọ̀ jáde, máa pọ̀. Apá kìíní lọ lọ, apá kejì sì dúró síbẹ̀. Gbọ́, èmi kì í ṣe tán farapamọ́ fún táwọn olùlẹ̀ tán pé ó ti lọ pé it is well. Ọ̀wẹ́ ẹ̀rí kankan ọ̀ jáde kó bẹ̀. Èmi ni kì í ṣe ọ̀la. Kò ná mi lẹ́yìn tí láti ní ọ̀ tó lọ́dún àwọn ọmọ kì í ṣe èèyàn. Bíbélì wípé Jésù ló sọ bẹ́ẹ̀, Ó ní tí n bá ti gbàgbọ́, iṣẹ́ tó bá ṣe ni màá ṣe. Ó ní kódà máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣọ́ọ̀ ti ṣe tán àbọ̀ ṣe tán? Dá mi lóhùn. Ẹ́ mò ń gbọ́, dá mi lóhùn, mo fún ọ létí pé tá àbọ̀ ṣe tán. Apá kejì ní kó jáde, apó tó wà ní òun ni mo ní kó jáde kó lọ. Ó ṣe tán àbọ̀ ṣe tán? Ṣọ́ọ̀ ti ṣe tán àbọ̀ ṣe tán? Ṣọ́ọ̀ ti ṣe tán? Ẹ́ ṣé o ti ṣe tán? Ṣé o ti ṣe tán? Mo ti kán apá kìíní, apá kejì máa kàn. Ó gbórúkọ mi jígíjìgì ẹ̀rù ògbódò, ẹni tí wòlò lómi ń kọ. Wọ́n ti gbàgbé mi. Gbòǹgbò ìpè mi ò sí láyè, ẹ̀dá ayé kan ò lè rí fatun. Ọ̀run ló wà. Olúwa ló ní kí n mọ̀kànjú ọ̀la, kí n dúró dàsìkò. Gbogbo ogun ní ṣiṣẹ́ fún mi, má sì ṣe ilé ìláṣẹ wọlé. Ṣọ́ọ̀ṣì tán àbọ̀ ṣe tán? Dá mi lóhùn. Ọ̀rọ̀ ni mò ń sọ, fetí gidi gbóhùn mi, mo sì fún ọ ní òun láti dá mi lóhùn. Pé dàbọ̀ ìtàn, ṣọ́ọ̀ ti ṣe tán? Dá mi lóhùn, má forí dá mi lóhùn. Ṣọ́ọ̀ ti ṣe tán?
Ṣetán.
Ọyọ tán, gbọ́dọ̀ fẹ́ gbà lọ. Ẹ sọ wọnú rẹ̀, àbọ̀ bànú afẹ́fẹ́ lọ, àbọ̀ wọnú agijù, àbọ̀ sàwọnú odò, gbọ́dọ̀ wọnú ẹ̀. Dá mi lóhùn, dá mi lóhùn, gbọ́dọ̀ wọ̀ ọ́. Ibo ló wù ọ́ tó fẹ́ gbé gbà? Gbọ́ àṣẹ tó ní ẹ̀mí jáde kúrò rárá. Wèrè ara Gádàrà náà la lò fún ọ. Àfi tí n bá tẹ̀lé Gádàrà padà wálé. Bẹ́ẹ̀ tí n bá tẹ̀lé yí padà nìkan ló kù. Sọ ti ṣe tán? Ọlọ́run ti ṣe tán, ó yá jáde.
Mo ti gbádùn ẹ̀ o. Ah,
Ibo ló fẹ́ gbà? Ibo ló fẹ́ gbà?
Mo gbádùn bẹ̀.
Ọgbádùn bẹ̀. Ọwọ́ abẹ́ ṣe kí ni? Ọtí lọ́dún kankan.
Mi ti lọ.
Ọtí ìṣe kí ni? Eré àbáwádà. Gbọ́ ilẹ̀ kó gbọ́rọ̀ Olúwa. Akọ́ nípa tèmi tó mi sọ gbónú Kristi sẹ́, ẹni tó fi gbogbo agbára fún mi. Pé ní orúkọ Jésù mo pa láṣẹ, ilẹ̀ kó dínà mọ́. Ilẹ̀ gbọ́ Olúwa, ó yá dínà mọ́. Gbogbo àgọ́ ara rẹ pátápátá kó máa dínà. Àfi tí n bá fi wíwà tí mo kò ṣe lókù. Àfi tí ìbáṣe Olúwa ló pè mí nìkan lókù. Bí májèmú bá sí pẹ̀lú mi, kílẹ̀ mọ́ dínà. Mo pa láṣẹ, ó yá máa dínà, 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 máa dínà. Èmi ẹ̀kọ́ lùwà máa dínà, dínà, máa dínà, máa gbogbo àgbà ìwọ́n jóná, ìyá máa jóná, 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 máa jóná. Gbogbo àgbà ìlọ́tọ̀ kìdí lẹ́gbẹ̀ẹ́. Kílẹ̀ kò dínà mọ́ wa, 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 kílẹ̀ kò dínà mọ́ wa. Ilẹ̀ ẹ̀gbọ́n Olúwa ẹ̀rù mi iná mo pa láṣẹ ni iná padà. Yes, ó gbúdọ̀ ní dúró sí. Ṣé o ṣe tán àbọ̀ ṣe tán? Ṣé o ti ṣe tán? Ṣé o ti ṣe tán báyìí? Ṣé o ṣe tán? Bójú mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Iná náà wò, iná jiná lọ.
Kí ló wá wá bí kan?
Ta ni?
Kí ló wá ṣe?
Ta ni?
Kí ló wá ṣe báyìí?
Kí wá ṣe?
Wá tú àṣírí kan.
Wá ẹ̀kọ́ tó àṣírí yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹ.
Ẹ wọ́n lọ́ máa ń tẹ́ sí ọ. Kí náà máa ju ọ ni mo sọ. Àfi tí bá sí ara nínú kù. Àfi tí bá délé ara wọn padà. Àfi tí bá délé oníṣègùn padà lára rẹ̀ ò ní jiná. Àfi tí bá fi méjì kú sí Olúwa yìí. Àfi mo sọ́dọ̀ wòlíì kí kókó jọ kúkú mi ní káàdù kí ibi sagbára. Nìkan náà ò ní gbàdúrà rẹ̀. Kò sí tí mo bá kú Ọlọ́run sọ tó ò ní gbọ́. Bẹ́ẹ̀ kó máa dínà. Máa dínà ni mo sọ. Máa di mo ráàyè tiẹ̀. Máa dínà. Máa dínà. Máa dínà. Agbára kó máa dínà. Ohun tí ó wà ní Olúwa kó nà. Máa dínà. Ṣé o ti tàn jáde? Ó yá gbọ́dọ̀ Olúwa. Jáde gbọ́dọ̀. Máa jáde. Máa jáde. Máa jáde. Kí ló ló ṣe? Kí ló ló ṣe náà? Ẹ́ kò tútù. Ó ń gbóná, yóò máa gbóná náà ni. Ó yá, mo yí kúrò ní gbígbóná kó di ẹ̀yìn náà. Kó di iná sùkúrù mọ́ lára. Kó di iná sùkúrù mọ́ lára. Fọwọ́ ara rẹ níbi tí náà yẹn ju ọdẹ máa tún orí rẹ. Àṣẹ ni mo pa. Bẹ́ẹ̀ ni. Àṣẹ ni mo pa. Bẹ́ẹ̀ ni mo sọ. Fún ara rẹ máa já. Èdìdí òní dìkó dìbàrà. Lẹ́nu ayé Sọ iná ńlá ni méjì ojú ẹgbẹ́ tútù mú àfi tí bá fi méjì kún sẹ́yìn nìkan lókùnrin lọ́wọ́ mi gbọ́ tèmi. Gbogbo tó wà lára rẹ pátá kó máa jẹ́ ẹ̀yìn iná. Gbogbo tó wà lára rẹ kó máa jẹ́ ẹ̀yìn iná. Èmi jí màmí sọ bẹ́ẹ̀. Àfi tó bá kùtù máa délé aláfa bàbá aláyé lọ́lọ́wọ́ mi gbọ́ tèmi. Ìwọ ní ẹ̀mí méje, o fẹ́ tákù mi lórí ìjókòó. Gbọ́, ìwọ ò mọ iye àwọn tó o bá wà ní ẹni tó bá wá kìí ṣe ẹyin lọ. Èmi fúnra mi jígíjìgì ẹnu gbọ́dọ̀ ní ẹni tó wọ̀ ní omi nù kọ dárí gbọ́dọ̀ àsìkò yìí tó mi ò fẹ́ fásìkò mi ṣòfò. Mo gbé ọwọ́ mi rí ọ bí àwọn bá bẹ ní ọ̀hún tí ń sá ti gbó ti ju mí tìtì. Bàbá mi arúgbó ìgbà ni arúgbó má ti jàjà tó arúgbó mi. Ọba tó kèmí tíyàn tó rán mi níṣẹ́, má jẹ̀mí ìpè mi, àtìlẹ́yìn ìpè mi, áńgẹ́lì ìpè mi, Ọlọ́run ìpè mi, mo pàṣẹ ó tó ọ sí. Bí àwọn bá sẹ́ni bá ké kéjà níbẹ̀, kéjà níbẹ̀, kí kò sì jáde kí lè wí ọmọ láàyè. Èmi jí màmú sọ bẹ́ẹ̀. Pariwo kú bẹ́ẹ̀. Àwọn ò ní sẹ́ kí gbó ti dùn mọ́ mi tìtì. Pariwo kú bẹ́ẹ̀. Ọlọ́ àbọ̀ lọ, ọlọ́ àbọ̀ lọ.
Jáde, máa jáde ooo. Ah! Ah! Mo fẹ́ bá tiẹ̀ jẹ́ ṣùgbọ́n ẹ̀ gbà.
Mi ò ní gbà fún.
Kí ló wá wá bí o? Kí ló wá wá?
Ọlọ́run mi, àpilẹ̀ bá jẹ̀ fún ìpè yìí, ilé náà fún bẹ́ẹ̀. Dágbére fún, dágbére fún, dúró. A kì í pelẹ̀ mọ́ mi. Iṣẹ́ ọjọ́ kẹta ni wọ́n ilẹ̀ ṣe. Èmi iṣẹ́ ọjọ́ kẹfà ìwọ o fẹ́ filẹ̀ báyìí mi jà, ó di èèwọ̀. Èmi jí bọ̀dọ̀ ń bá sọ̀rọ̀. Jọ́ta bí mi sáyé, wọ́n rọ ikú rò mí ni pé ké jù mí dànù, pé wọ́n ó bí mi. Ṣùgbọ́n Olúwa ló ní tí mo fẹ́ ṣe láyé, ara iṣẹ́ náà lélẹ́ yìí o. Mo dúpẹ́ fún Ọlọ́run. Kó o mẹ́, ó yá dágbére fún mi. Dágbére. Mo ní kó dágbére fún mi. Máa dágbére fún mi. Ìwọ ilẹ̀ lánú rẹ̀, àlejò ń bọ̀, ó yá gbé mi láàyè. Gbé mi! Gbé mi láyè! Mo pàṣẹ fún ọ. Gbogbo ọjọ́ kọjọ́ tí àgbàrá bá ti sàn, ó mọ ẹ̀rìn kan odò ni. Gbogbo iṣẹ́ láyé tí àgbàrá bá ṣe odò ní tẹ́wọ́ gbà. Gbogbo ìjọba òkùnkùn àgbáyé, gbogbo tẹ́ gbà lọ́wọ́ oníkálukú mo gbà lónìí, mo fún nìkan padà. Kó mẹ́ wọ́n lè sùn láàyè, ó tún gbé ẹ̀mọ́ láyé. Bẹ́ẹ̀ ni mo sọ, ilẹ̀ lára lè sílẹ̀ kò fún àlejò ń bọ̀, kó o sì panudé mọ́, ó tún gbé bẹ̀mọ́ títí ayé ẹ̀ ní pẹ̀kú. Gbogbo tó jáde lára rẹ, iná kó rọ́pò ibẹ̀ padà. Àṣì àti agbára ìpè mi kó rọ́pò ibẹ̀ padà. Mo sẹ́ni orúkọ Olúwa lọ́rọ̀ àwọn ọmọ ogun, ìwọ kì yóò tó sì mọ́. Àṣẹ́gbìlẹ̀. Gbogbo àgọ́ yìí níbi tó ti gbé jáde, ìwọ ẹ̀mí burúkú yìí dínà ìṣẹ̀dá ìkọlọmọ ìgbàrí láti ènìyàn kúrúkúrú ò ní bójú ọjọ́ kárí òdì kejì òkùnkùn torí ọgbẹ́ ṣe mọ́ láyé. Ó di àṣẹ ń tèdùmọ̀ àfi tí n bá fi wé àti gbòkun lókù Ọlọ́run fi ní gbọ́dọ̀ ọjọ́ alẹ́. Mo sọ tẹ́lẹ̀ láti òní lọ, agbára ọ̀tún kó gbé wọ̀ ìpè mi kó máa tì ọ́ lẹ́yìn gbogbo ọba ní láyé. Ó ti rí bẹ́ẹ̀. Gbọ́, mo dá iyì rẹ padà lódìdí. Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Ẹ́n? Ọmọ tó ṣe ọ́.
Farabalẹ̀. Ìjọ ìjọba wípé ọ̀n láti ìdílé ọmọ ológo lẹ́yìn, wọ́n ní wọn kì í jẹ́ kán rí wọn lò, pé wọn kì í jẹ́ kán rògbò wọn lò. Ẹ̀mí inú rẹ ló sọ̀rọ̀ jáde níbẹ̀. Ìwọ lọ ṣe ó kì í ṣàjẹ́, ṣùgbọ́n ẹ̀mí inú rẹ ìyẹn ni ẹ̀mí tó ń gbénú ayé ẹ̀ tí ò jẹ́ káyé ẹ̀ dáa. Ó ló sì níṣẹ́ tó ń ṣe lọ kún òun tí ì parí iṣẹ́, ṣùgbọ́n àti lé jáde lọ kọ́lẹ̀ láti òní lọ. Aláàánú mọ̀ ọwọ́ orí àkóbá àdábàdàn ìgbàgbé fún ọ.
Àmín Jésù.
Àlàáfíà ní fún ọ. Ó fi ìpè mọ́ra ra ìṣẹ̀dá rẹ, ìpè rẹ, ògo rẹ padà. Àfi tó bá jẹ́ pé mo jó lórí burúkú, ìwọ náà ò ní ṣoríire. Olóríire ni mí. God bless you. Thank you very much. Àti àti ẹ̀ náà máa gbà. Ìgbà ní kọ́ lọ yíká fún un. Ọmọ yìí, fún mi ọmọ ẹ̀rọ fún ta ló ní ege tó lónìí. Ní ìgbé omi yẹn fún ọkọ̀jọ̀, God bless you. Ànúgbà ó máa da gbogbo ẹ̀dá alààyè tó ń gbọ́ mi lágbàáyé, ẹ ò ní sọkún.
Àmín Jésù.
Ẹkún ò ní jẹ́ tiyín.
Àmín.
Tó bá níbi tí ayé dì ọ́ mọ́, Olúwa kó tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ẹnikẹ́ni tó lè máa gbọ́ mi láyé, tó bá níbi kíbi tó sùn ọmọ, Olúwa kó tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Lọ rí àánú ńlá gbà.
Àmín Jésù.
Rí àánú ńlá gbà. Rí àánú ńlá gbà.
Àmín Jésù.
Rí àánú gbà.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Jesus.
Wonder.
Ó ní lẹ́yìn rẹ.
Ìwọ náà tún ni.
Lẹ́yìn rẹ.
Ìwọ náà tún ni.
Jésù.
Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn.
Yé.
Ayé farasì, ó dúró, kò farati nǹkan kan. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni.
God bless you. Thank you.
Wonder. Jesus. Jesus. Wonder.